Eléyìí ni ẹlẹ́ẹ̀kejì tí Ọlọ́run kádàrá kí inú tèmi dùn púpọ̀ jù, tó dùn gan-an. Bẹ́ẹ̀ bá fura pé síkìrì táwọn àbá ń ṣe látàárọ̀, èmi ni mo jó jù. Ẹni tó bá lòun jó tèmi ńlẹ̀ yìí kọ́ wá wí. Ẹni tó bá sì wo fọ́tò mi dáadáa ń gbà mo jó, yọ́ mọ̀ pé èmi ni mo jó jù. Wàláhì tàláhì, bínú mi ṣe dùn tó ni. Ẹni tó bá mọ déètì tí Abdulateef Adébọ̀wálé ṣaláìsí, ó kù ọdún 2 tí Abdulateef Adébọ̀wálé ṣaláìsí ni mo ti ṣe sábà bí irú oore báyìí rí.
Allahu Akbar.
Èmi àti Ajé Abdulateef Adébọ̀wálé láti ṣe irú sábà bí oore báyìí. Ìní pé jọ́nà lọ́hùn, òjò sú, a sì fẹ́ ṣe lẹ́kṣọ̀. Ajé Abdulateef Adébọ̀wálé á ní gbogbo yín ẹ gbọ́dọ̀ kó ní òjò yìí tó bá ti ń rọ̀. Ọ wá lọ mú láìlọ́nà, ó wá fi wé kinní. Àṣì Ọlọ́run fẹ́ sọ àánú rẹ̀ kalẹ̀ ńjọ́ náà ni. Wàláì tàláì, adó sínú òjò ńjọ́ náà títí bàbá mi fi ṣe wá sí di aago 3 òru. Àwa ṣe wá sí di aago 3 òru tán, òjò ti pa gbogbo, òtútù mú wá. Ọ wá ní ọyẹ wá fọlá òtútù yẹn béèrè wájú Ọlọ́run tẹ́ bá ń fẹ́. Wàláì tàláì, láti jọ́ rẹ̀ tó yẹ kára yóò wádìí mi dè ní tí wọ́n fi rí inú bí mo ṣe wá jọ mẹ́kẹ́ yìí. Ṣùgbọ́n lẹ́ni yìí, Ọlọ́run tún wá fi mí ṣe sábàbí dáadáa ní pẹ̀lú ìdùnnú tí mo ti ń wá kí láti bí ọjọ́ tó ti pẹ́. Network yẹn ò wá, ń lọ ń wá, ń lọ ń wá. Ọlọ́run wá gún network yẹn dúró lẹ́ni. Ẹ bá ń ṣe alhamdulillah.
Alhamdulillah.